Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́rú, ọjọ́ keje oṣù kọkànlá ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni rìn kọjá àwọn bàbá rẹ nínú Olúwa. Àkọ́sórí wa láwùí nínú ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ 12. Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ilé tí ó bá gbà mí gbọ́, iṣẹ́ tí èmi ń ṣe ni òun yóò ṣe pẹ̀lú. Iṣẹ́ tí ó tóbi jù wọ̀nyí lọ ni yóò sì ṣe, nítorí tí èmi ń lọ sọ́dọ̀ Baba. Jòhánù orí 14 ẹsẹ̀ 12. Ẹ̀kọ́ kíkà wa láwùí nínú ìwé Kọ́ríńtì kìíní orí 4 ẹsẹ̀ 14 sí 16. Èmi kò kọ̀wé nǹkan wọ̀nyí láti fi dójú tì yín, ṣùgbọ́n láti kìlọ̀ fún yín bí àwọn ọmọ mi àyànfẹ́. Nítorí bí ẹ̀yin tilẹ̀ ní ẹgbàárùn olùkọ́ni nínú Kristi, ṣùgbọ́n ẹ̀yin kò ní baba púpọ̀, nítorí pé nínú Kristi Jésù ni mo ti fi ìhìnrere bí yín. Ẹsẹ̀ 16, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Nítorí náà mo bẹ̀ yín, ẹ máa ṣe àfarawé mi. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Àwọn ọmọ sábà máa ń wo àwọn òbí wọn gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Èyí kò sì yàtọ̀ nínú ìjọba Ọlọ́run. Ẹnìkan lè gbìyànjú láti kọ́ gbogbo ohun tí ó bá ní àǹfààní láti kọ́ ní ọ̀dọ̀ bàbá rẹ̀ nínú Olúwa àti pàápàá kí ó tún máa gbàdúrà láti rí irú ìfàmìòróróyàn rẹ̀ gbà. Síbẹ̀síbẹ̀, kí ni àwọn bàbá dúró láti jèrè láti ọ̀dọ̀ àwọn ọmọ wọn nínú Olúwa? Nígbà tí o bá rò ó wípé ọ̀pọ̀lọpọ̀ ilé ìwé àwọn wòlíì ni ó wà ní ilẹ̀ Ísírẹ́lì níbi tí Èlíjà ti lè rí ọ̀gọ̀ọ̀rọ̀ ọmọlẹ́yìn láti ràn án lọ́wọ́, ìwọ yóò rí wípé lótìítọ́ kò nílò Èlíṣà. Ìdí àkọ́kọ́ kan pàtó tí bàbá kan fi máa ń sún mọ́ àwọn ọmọ rẹ̀ nínú Olúwa ni pé ó máa ń fẹ́ kí ìmọ̀ wọn kí ó ju ti òun lọ. Ó máa ń fẹ́ fi ìmọ̀ rẹ̀ àti ìfàmìòróró rẹ̀ fún wọn. Kò fẹ́ kí ohun gbogbo tí ó ti rí gbà lọ́dọ̀ Ọlọ́run kú pẹ̀lú òun. Ó fẹ́ fi wọ́n lé àwọn ènìyàn tí yóò máa tẹ̀síwájú nínú rẹ̀ lẹ́yìn tí ó bá lọ lọ́wọ́. Nípa bẹ́ẹ̀, ìfẹ́ inú àwọn bàbá láti kọ́ni àti àwọn ọmọ wọn nínú Olúwa láti kẹ́kọ̀ọ́ ló mú irú ìsopọ̀ tó lágbára bẹ́ẹ̀ dàgbà láàárín wọn. Gẹ́gẹ́ bí a ti rí nínú ìgbésí ayé Èlíjà àti Èlíṣà nínú ìwé àwọn Ọba Kejì orí 2 ẹsẹ̀ 11, a ó mú àwọn bàbá kúrò lórí ilẹ̀ ayé ní ọjọ́ kan. Àwọn ọmọ wọn nínú Olúwa yóò sì dojúkọ ọ̀rọ̀ òtítọ́ láti máa tẹ̀síwájú nínú iṣẹ́ ìránṣẹ́ wọn. Báwo ni o ṣe ṣetán fún àkókò tí ìwọ yóò nílò láti máa mú iṣẹ́ ìránṣẹ́ àwọn bàbá rẹ nínú Olúwa tẹ̀síwájú? Ìríran rẹ nínú ìrìn rẹ pẹ̀lú Ọlọ́run gbọ́dọ̀ rékọjá ohun tí ò ń rí lọ́dọ̀ àwọn bàbá rẹ nínú Olúwa. Bí bẹ́ẹ̀ kọ́, nígbà tí ó bá lọ, yóò nípa lórí ìrìnàjò rẹ pẹ̀lú Ọlọ́run. Bàbá mi nínú Olúwa jẹ́ ènìyàn ńlá Ọlọ́run. Ó gbààwẹ̀ ó sì gbàdúrà ju ẹnikẹ́ni.
tí mo mọ̀ ní àkókò yẹn lọ. Ó rí àwọn ìran nípa ọjọ́ iwájú, mo sì kẹ́kọ̀ọ́ púpọ̀ lọ́dọ̀ rẹ̀. Síbẹ̀síbẹ̀, ó sọ fún mi pé òun kò gbààwẹ̀ kọjá ọjọ́ 21 lẹ́ẹ̀kan lọ rí. Kò pẹ́ lẹ́yìn náà tí ó lọ sọ́dọ̀ Olúwa. Mo kọjá ìyẹn, mo sì bẹ̀rẹ̀ sí gbààwẹ̀ fún 40 ọjọ́ lẹ́ẹ̀kan lọ́dún. Ó rí i pé ilé ìjọsìn tí ó ń tàn káàkiri àgbáyé àti pé ìyẹn ti ṣẹ. Síbẹ̀síbẹ̀, Ọlọ́run ti mú kí ìran yìí gbòòrò sí àwọn agbègbè mìíràn bíi ìdásílẹ̀ ilé ẹ̀kọ́ gíga níbi tí àwọn ọ̀dọ́ lè gba òye ilé ẹ̀kọ́ gíga tí a sì ń kọ́ wọn ní ẹ̀kọ́ tí yóò ràn wọ́n lọ́wọ́ láti dàgbàsókè nínú ẹ̀mí bákan náà. Tí o bá fẹ́ kí inú bàbá rẹ nínú Olúwa dùn sí ọ ní àkókò tí ò ń kọ́ gbogbo ohun tí o lè kọ́ lọ́dọ̀ rẹ̀ ṣáájú kí ó tó jáde kúrò ní ayé, ìwọ tún gbọ́dọ̀ rí i dájú wípé o rí kọjá rẹ̀ ní ìrìn àjò ojoojúmọ́ rẹ pẹ̀lú Ọlọ́run. Kókó inú ẹ̀kọ́ yìí: Ǹjẹ́ ìríran rẹ nínú Ọlọ́run gbòòrò ju àjọṣe rẹ pẹ̀lú bàbá rẹ nínú Olúwa lọ? Orin Dúró Dúró fún Jésù. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Jòhánù orí 16 àti orí 17 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.